Bẹ́ẹ̀ ni ẹ sì rí nǹkan mú ń bẹ̀. Kí ni mo pe àkọlé abala àmọ̀ràn eléyìí? Mo pè é ní mẹ̀tòmẹ̀. Ńgbà tí mo sọ mẹ̀tòmẹ̀, ó ti yé àwọn tí ó yé. Mẹ̀tòmẹ̀, mẹ̀tòmẹ̀ jẹ́, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ yẹn. Mẹ̀tòmẹ̀ ni pé lágbájá ń ṣe nǹkan, ó ń ṣe òkú, ẹ jẹ́ ká kó ká raṣọ, ká lọ dáwó fún un. Mẹ̀tòmẹ̀nu. Àmọ́ kí ló fà á tí mo fi sọ pé abala dá wọn sí yìí, ẹ̀yìn mẹ̀tòmẹ̀ ní orúkọ rẹ̀? Ìdí ni pé mo ṣe àwọn àkíyèsí kan. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ojú táyé la pé ètò eléyìí, ẹ̀yìn gbogbo ohun tí ojú tiwa bá rí, ó fẹ́ lè sọ pé gbogbo ẹ̀ náà lẹ́nu mọ́ ń sọ, ṣùgbọ́n akànmọ́ ń ṣẹ́ díẹ̀ kù náà ni, torí àkókò lè sọ gbogbo ẹ̀ tán, kọ́rọ̀ má bàa tán sàlẹ̀ kù. Mẹ̀tòmẹ̀, ǹjẹ́ gbogbo nǹkan náà ló yẹ ká máa fi ṣe mẹ̀tòmẹ̀ bí? Bá a bá bímọ, bí wọ́n bá ń kó mọ, ṣé yẹ kí wọ́n tún wá kí wọ́n tún náwó? Ẹnìkan màmá yẹn ṣe ha, wọn ò ṣe ní náwó, ṣé owó kọ́ mo fi sóúnjẹ ni? Ṣé tó o bá ń gba diplôme, ṣé gbogbo ẹ̀ náà ló yẹ kí wọ́n náwó fún? Ibi tí mo fẹ́ ṣí òye wa sí lọ́sàn-án tòní nìyẹn o. Òótọ́ ni pé tí bàbá èèyàn bá kú, tó bá ń ṣe patí, kí wọ́n wá, kí wọ́n jẹun, kí wọ́n sanwó. Ṣùgbọ́n ṣó yẹ ká tún ṣe bẹ́ẹ̀ lórí diplôme àbí lórí ìkómọ? Ẹ béèrè pé kí ni mo rí tí mo fi sọ bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló wà tó máa ṣọ́gé, tó mọ̀ ọ́n rán dáadáa, tó fi lọ exam, tó pass, ṣùgbọ́n ní ọjọ́ tó padà délé tó gba diplôme ẹ̀yìn, láti gbà ẹni kò ti lè dáàbò bá gé mọ́ ẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ná owó, tí wọ́n ṣe ayẹyẹ ńlá lé lórí, táwọn èèyàn wá, tí wọ́n sanwó. Ẹ mọ ibi tí mò ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣe pé nípa owó tí wọ́n ná fún ni wọ́n ti ra gbogbo ọpọlọ rẹ̀ pátápátá. Oríire tí ìbá fi ṣe ọ̀hún kó fi ṣe ẹ̀yìn, wọ́n ti rà á ní ọjọ́ yẹn pẹ̀lú owó tí wọ́n ná fún ọ sórí diplôme. Èmi ò sọ pé kò dáa ká ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á jọ fojú inú wò ó. Ẹ̀yìn Ọlọ́run ló kàn rán mi síbẹ̀ yẹn lọ́sàn-án tòní pé ká ṣí iyè síbẹ̀. Ìwọ tó o bí ọmọ, kí ló fà á tí ọmọ yẹn dàgbà ní ìsìn tí kò rí oríire ṣe? Ṣé kìí ṣe owó tí wọ́n ná fún un lọ́jọ́ yẹn náà ni? Ṣé kìí ṣe àwọn tán fọwọ́ pa á lórí lọ́jọ́ yẹn náà ni? Ṣé kìí ṣe ariwo tó pa lé lórí lọ́jọ́ yẹn náà ni? Ṣé kìí ṣe màálùú méje tó pa lọ́jọ́ kó mọ ló fà á? Ṣé kìí ṣe ayé á gbọ́ ọ̀rọ̀ á mọ̀, ìyẹn náà ló fà á? Ẹ wò, ẹ jẹ́ ajára wa síbẹ̀ yẹn, ẹ ronú síbẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá pè mí kẹ́yìn náà fojú inú wò, ṣé gbogbo ẹ̀ náà ló yẹ ká máa gbowó lé lórí? Ó bímọ, ò ń ṣèkómọ, wọ́n wá, wọ́n á jẹun, ó tún ní kán náwó. Ẹ̀ ṣé gbogbo ẹ̀ náà ló yẹ ká máa gbowó? Ò ń gba diplôme, wọ́n jẹun, ó ní kán náwó sórí diplôme kan tún fún ẹ sápò. Ṣé wọn ò ti fi owó yìí kan ti fi ra oríire ẹ? Ṣé wọn ò ti fi owó yìí kan ti fi ra ìgbéga ẹ? Ó yá, bẹ̀rẹ̀ sí ní ronú sí bẹ́ẹ̀ yẹn. Ibi tẹ́mi darí mi sínú, torí ọ̀pọ̀lọpọ̀ ló kọ́ṣẹ́, tó mọṣẹ́, tó lọ exam, tó pass, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó gba diplôme kò mọṣẹ́ mọ́. Kí ló fà á? Ṣé kì í ṣariwo tẹ́ ẹ pa lọ́jọ́ diplôme ni? Ṣé kì í ṣe àwọn tí wọn náà ń bùjẹ́ nígbà tó ń kọ́ṣẹ́ ni? Ẹ̀hẹ́, àǹtí yẹn ti mọ ibi tí mò ń lọ. Ó yẹ ẹ wò wò, kẹ́ ẹ gbé síra wọn, kẹ́ ẹ yẹ̀ wò, kẹ́ ẹ mí pọ̀. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bí tá a bá gbé páálí ìṣáná sọ́wọ́ pẹ̀lú páálí sìmẹ́ǹtì, wọ́n jọra wọn, ṣùgbọ́n ojú a máa ti sìmẹ́ǹtì nígbà tí wọ́n bá fi ìṣáná dáná tí wọ́n bá lè fi sìmẹ́ǹtì dáná. Ẹ bú gàrí sọ́wọ́, kẹ́ ẹ bú rẹ̀pẹ̀, kẹ́ ẹ bù sọ́wọ́, ẹ rí i pé àwọn méjì lẹ́búlẹ́bù kan náà ni wọ́n rí, ṣùgbọ́n ojú a máa ti rẹ̀pẹ̀ ní gbogbo ìgbà tí a bá ti ń fi gàrí sómi mu, tá ò sì lè bu erùpẹ̀ sómi mu. Ẹ gbé síra wọn, kẹ́ ẹ yẹ̀ wò lọ́sàn-án tòní, báwo ló ṣe rí? Ṣé gbogbo ẹ̀ náà ló yẹ ká gbowó fún? Èmi ò sọ pé kò dáa, ṣùgbọ́n ẹ jẹ́ kájọ wò, kájọ pé ara wa lórí ètò yìí lọ́sàn-án tòní, kájọ já ara wa sí i. Alhaji Àdáwà King ní ẹ jẹ́ á kọjá sọ́dọ̀ rẹ̀, ẹ̀yìn kájọ nà wò lọ́sàn-án tòní. Mò ń bọ̀.